Láti Síónì ló tún dé, ẹ wá wo ètò tó kún fún ìmísí Ọlọ́run o. Màmá Ọmọṣọlá Ọlọ́minú JP, abala méjì lẹ́tọ̀ yìí, ẹ wá gbọ́. Abala ìgbàlejò tẹ́ ó ti máa báwọn ìránṣẹ́ Ọlọ́run pàdé, àti abala ìbápàdé tẹ́ ó ti máa bẹ́lẹ̀ ẹ̀dá rẹ̀ pàdé láti ilé iṣẹ́ alálùbáríkà. Nígbà tí tẹlifíṣàn lẹ́ ó ti máa wò ó. Fún ìpolówó, ẹ máa pè wá sórí aago. Ẹ kú ojú lọ́nà ètò yìí láti Síónì.
Ọlọ́run Síónì mo dé, ẹ̀mí àwọn wòlíì mojúbà o. Ọlọ́run tó ṣàtìlẹ́yìn mi o, ẹ ṣeun. Mo rí bá mo ṣe bàbá bá tó ju bàbá lọ. Ọlọ́run tó wà láàyè, àkọ́bí nínú àwọn òkú, ìbà o. Ọlọ́lá tí pè ọlọ́lá ayé rán níṣẹ́, ọ̀rọ̀ tí gbé ọ̀rọ̀ mi, òpó kan ṣoṣo tó gbélé ayé ró, bàbá tó ju bàbá lọ, mo ṣe kábíyèsí rẹ. Arúgbó ọjọ́ o, àdàgbà dàgbà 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 má pààrọ̀ òye, bàbá tó ń gbé nínú ìmọ́lẹ̀, arúgbó ọjọ́, Ọlọ́run ìyanu, ògbó láéláé, àdàgbà má tẹ̀pá, àdàgbà má ṣojo, bàbá tó ti wà káyé kó tó wà, Ọlọ́run tí ó mọ̀ wà nígbà táyé ò ní sí mọ́. Ọlọ́run Síónì, ẹ ṣé, ẹ̀yin lẹ́ bá mi ṣe o tí mo fi dúpẹ́. Mo rí bá mo ṣèbọ̀ Ọlọ́run tó ní gbogbo agbára, gbẹngbẹlẹ́ kó ọba tí ń dá níbi tó wà rọrùn tí ń sán láìrọ̀jò, Ọlọ́run tó ní kí n máa bẹ, tó ní kẹ́yìn náà tẹ́ tún wò mí lónìí kẹ́ máa bẹ. Mo tún kí yín káàbọ̀ sórí ètò kan, ètò kan láti Síónì, ètò láti Síónì, ètò tó yàtọ̀ sí gbogbo ètò ni. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, èmi nìkan kọ́ ni mo mọ̀ wá sórí ètò. Àwọn ẹnjìníà mi ń bẹ nínú iléeṣẹ́ lọ́hùn níbi tí wọ́n ti ń gbé sókè tán ń gbé sódò. Olóòtú mi ò wọ́n jókòó, wọ́n rìn káàkiri ni, Abíọ́dún Philip Kẹ́hìndé. Lórúkọ Jésù, kò ní bàjẹ́ fún yín. Mojúbà Ọlọ́run gbogbo àgbáyé, ọlọ́lá tí ń pè ọlọ́lá ayé rán níṣẹ́, ọ̀kan ṣoṣo àjànàkú, Ọlọ́run tẹ́nikẹ́ni ò lè ṣàwárí agbára tó fi ń jẹ́ Ọlọ́run. Ó ní mo ṣèbà lónìí, ọba tó tún jẹ́ ká wà lórí ètò, lórí ètò láti Síónì. Ẹ má gbàgbé wípé lórí òkè Síónì ni ìdáǹdè yóò gbé wà àti ìwà mímọ́. Àwọn ará ilé Jákọ́bù wọ́n sì gba ìpín wọn. Àti wọ́ àtẹ̀mí lára ilé Jákọ́bù, ó di dandan ká gba ìpín wa lónìí. Mo tún ti dé sórí ètò bí mo ṣe máa ń sọ. Ṣe eré tó tòní, ètò tó lágbára ni o, torí pé èmi nìkan kọ́ mo wá sórí ètò. Ẹni ta ni mo gbé wá? Ẹ̀yin ẹ farabalẹ̀. Ṣe bẹ́ẹ̀ náà mọ̀ yín pé àwọn ò kì í gbá àwọn tíṣẹ́ ìránṣẹ́ wọn ti bàjẹ́, àwọn tí pè wọ́n ti bàjẹ́, àwọn tí Ọlọ́run ń lò ní ìran yìí, àwọn tí wọ́n ní nǹkan tí wọ́n fẹ́ fún ẹ̀yin ènìyàn nínú ilé, àwọn tí Ọlọ́run jogún ìwà mímọ́ fún, tí wọ́n jogún agbára fún, àwọn là máa ń gbé wá sórí ètò yìí. Torí náà lónìí, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, abala méjì lètò yìí o. Abala àkọ́kọ́, abala ìgbàlejò. Ẹ fẹ́ máa lejò mi, ẹ̀yin ẹ ní sùúrù. Abala kejì, bíbá ẹlẹ́dàá rẹ pàdé. Ṣó ti ṣetán láti bá ẹlẹ́dàá rẹ pàdé? Torí pé ẹni tí ò bá bá ẹlẹ́dàá rẹ pàdé, yóò dààmú o, yóò sì sọnù kó tó sọnù. Mi ò sì fẹ́ ká ẹ sọnù. Torí náà ẹ pe aládùúgbò, ẹ pe ọ̀rẹ́, ẹ sọ pé ọmọ Síónì tún ti dé o. Èmi náà ni ẹni mi ìdárúkọ mi, Ọmọṣọlá Ọlọ́minú yín yẹn náà ni ọmọ Síónì. Mo ti wà lórí ètò lónìí kí gbogbo ènìyàn kẹ́ mọ́ tẹ́tí gbọ́ mi láti gba ìdáǹdè àti òmìnira. Kí àlejò mi tó wọlé, ẹ jẹ́ n sáré dókè lọ́hùn náà.
This kind God, oh.
16 ẹsẹ̀ ìkẹrin ló sọ fún mi pé o ìbànújẹ́ wọn yìí ó pọ̀ jọjọ, ẹni bá tọlọ́run mìíràn lọ. Torí náà, níwọ̀n ìgbà tẹ́mi ò lọ́lọ́run méjì, ó di dandan kí n rí tèmi ṣe.
Èmi á rí tèmi ṣe o, èmi á rí tèmi ṣe. Níwọ̀n ìgbà tí kò lọ́lọ́run méjì, ó di dandan kí n rí tèmi ṣe. Níwọ̀n ìgbà tí kò lọ́lọ́run méjì, ó di dandan kí n rí tèmi ṣe.
Wọ́n ní kí n tó lè lókìkí, mo ní láti belong. Wọ́n lójú tàbẹ́nu lásán kò tó ṣiṣẹ́ ìránṣẹ́. Mo tètè dá wọn lóhùn pé mi náà ń ṣàwọ́, ṣùgbọ́n àwo Jésù nìkan ni mo ṣe. Ìyẹn dẹ̀ ti tó.
Èmi á rí tèmi ṣe o, èmi á rí tèmi.
Káàbọ̀ padà sórí ètò kan, ètò kan tí mo pè ní Láti Síónì. Àlejò mi ti wà ń kalẹ̀, ẹ fẹ́ mọ̀ wọ́n, ẹ fẹ́ rí wọn. Ó yá, àlejò mi, màmá, ẹ káàbọ̀ sórí ètò lónìí.
Ẹ kúlé o, ẹ kú iṣẹ́ Olúwa, Olúwa ṣàgbára dọ̀tun.
Ah, màmá, ah, mo gbádùn Jésù láyé, ẹ ò bójú màmá ṣe tutù.
Jésù lolúwa.
Màmá, àwọn kan ti ń wò pé àwọn ọmọ màmá yìí rí, ẹ má jára yín yàn àwọn náà ni. Màmá, ẹ bá mi dárúkọ yín fún àwọn aráalé àti orúkọ ilé ìjọsìn tẹ́ ti wá.
Orúkọ mi ni Aya Akínlóye Olúwafúnmiláyọ̀ ọmọ Ìdòwú láti ilé iṣẹ́ ìránṣẹ́ Christ Zion Prayer Ministry, Òkè Àánú Fọ́ńté Area, Ògbómọ̀ṣọ́. Ààyè ní Jésù wà.
Ó bẹ́ẹ̀ láyé, ó bẹ́ẹ̀ láyé, Ọlọ́run tí mo ń sìn, òun ni mo gbẹ́kẹ̀lé o, kì máa í ṣe Ọlọ́run òkú o, ó bẹ́ẹ̀ láyé. Bàbá tó wà láyé, ẹ ṣé. Ọlọ́run tó wà láyé, ẹ máa ṣe o. Ah, mọ̀mọ́, ààyè ló wà.
Ààyè ló máa wà, kò lè kú o.
Gbogbo etí tó ń gbọ́ mi ṣe ń gbọ́, ààyè ni Jésù wà.
Kò lè kú o, kò lè kú.
Ìtumọ̀ rẹ̀ nìyẹn.
Jésù ló wà láàyè o.
Ọlọ́run tí kì í kú, Jésù tó wà láàyè.
Lẹ́yìn Jésù kò sẹ́lòmíì mọ́ o.
Sẹ́lòmíì.
Má tan ara rẹ o. O nìkan ni ọ̀nà òtítọ́ àti ìyè.
àti
Ẹnikẹ́ni tó bá wá sọ́dọ̀ rẹ̀, bàbá yìí ò ní tánù. Ìwọ náà ṣe gírí láti darapọ̀ mọ́ ọmọlẹ́yìn Jésù.
Ẹ ṣé màmí, mo rò pé ti gbọ́n tí màmá wí pé ààyè ni Jésù wà. Tí Jésù bá wá wà láàyè, kí ló dé tó wọ́n ń dààmú kiri? Kí ló ń sá kiri fún ganan? Ta ní ń lé ọta ló ń lé? Gbọ́ mi, ìwọ farabalẹ̀ lónìí, gbogbo ohun tó ń dà ọ́ lọ́kàn rú yẹn, ẹ̀mí mímọ́ yanjú rẹ̀. Màmá, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ kúlé lẹ́ẹ̀kan sí i.
Ẹ ti sọ orúkọ yín fún wa. Màmá, nígbà tá ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yín láti iléeṣẹ́ ìránṣẹ́, mo fẹ́ gbọ́ díẹ̀ nípa iléeṣẹ́ ìránṣẹ́. Iléeṣẹ́ ìránṣẹ́ yẹn, ṣé ẹ̀yin ni Ọlọ́run ń lò ní tàbí dádì? Torí mo mọ̀ pé àwọn èèyàn máa sọ pé à, màmá àyè ló wà, màmá àyè ló wà. Mi ìgbọ́ kọ́ máa sọ pé bàbá àyè ló wà, bàbá àyè ló wà. Wọ́n ní màmá àyè ló wà. Mo fẹ́ gbọ́ dáadáa. Ṣé ẹ̀yin gangan ni Ọlọ́run gbéṣẹ́ ìránṣẹ́ yẹn lọ́wọ́ àbí dádì? Tó bá sì wá jẹ́ ẹ̀yin gangan, ṣé dádì gbà? Ṣé wọ́n mọ̀ nípa rẹ̀?
Ìbéèrè tó lágbára ni tó sì gba ọgbọ́n Ọlọ́run láti dáhùn. Kò sí ẹni tí ó ní iléeṣẹ́ ìránṣẹ́ Christ Zion Prayer Ministry bí ó ṣe Jésù Balógun ọkọ wa.
Hallelujah.
Ìdí ìwàláyé gbogbo wa òun ló ní. Ṣùgbọ́n kinní kan mo fẹ́ fi dáhùn pé ṣé mo wípé agbọ́mọjó ni ọmọ mọ̀. Ìyá àyè ló wà, wọ́n ń pariwo bàbá àyè ló wà náà. Nǹkan tó fi ń pariwo ìyá àyè ló wà ni pé ṣé mọ̀ pé nígbà tí dádì ò bá sí ní àrọ́wọ́tó bóyá nípa ti iṣẹ́ ara tó ń ṣiṣẹ́ lọ, mọ́mì náà ni wọ́n ń bá. Ẹni ọmọ bá sì rí, Yorùbá ní lọ́mọ ń jọ. So àti dádì àti mọ́mì, àwọn náà ní ilé iṣẹ́ ìránṣẹ́.
Hallelujah.
Kí Ọlọ́run tẹ gbogbo aṣíwájú lẹ́mìí àti ní ara.
Inú mi dùn. Ẹ mọ̀ ní tí mo fi béèrè ìbéèrè yẹn. Ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin, àwọn mìíràn ní, "Ah, èmi lọ́lọ́run pè. Àwọn lọ́lọ́run pè, Ọlọ́run ò pe ọkọ wọn." Èmi ò sì mọ̀ bóyá èèyàn kan mọ̀ ń dẹ, bóyá igi lè dágbó ṣe. Èmi ò mọ obìnrin tó lè ṣe àṣeyọrí láìsí àtìlẹ́yìn àti ìfọwọ́sowọ́pọ̀ ọkọ, pàápàá nínú iṣẹ́ ìránṣẹ́. Kó wá sọ pé èmi lọ́lọ́run pè, ẹ kò pe ọkọ mi. Èmi ò tí ì mọ̀ bó ṣe fẹ́ ṣe o. Òun láti gbọ́ lẹ́nu màmá. Màmá, ìpè ni tàbí ẹ̀bùn ló sọ yín di ẹni tí ń ṣiṣẹ́ ìránṣẹ́?
Mo máa fẹ́ràn àwọn ìbéèrè yìí púpọ̀, àfi bí oyin ní ẹnu mi. Àti ẹ̀bùn àti ìpè méjèèjì ló dàbí pé wọ́n ń ṣiṣẹ́ pọ̀. Láti kékeré mi ni mo ti nífẹ̀ẹ́ sí kí n máa kó àwọn ọmọ jọ, kí n máa wàásù Ọlọ́run. Bẹ́ẹ̀ dẹ̀ ni ó máa ń wù mí láti tí mo bá ti rí pé ìdílé kan ó mẹ́hẹ, ìgbéyàwó yẹn pakasọ, kí n tiẹ̀ tó di pé Mo dàgbà, bóyá láti bí ọmọ ọdún 15 sí 18 ni mo ti máa ń bá àwọn àgbàlagbà jókòó tán ní ìmọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run, tí èmi ò mọ̀ pé Jésù yẹn dúró dè mí ní iwájú, ó ń wo nǹkan tó fẹ́ fi mí dá lára.
Ọmọ tí mo fẹ́ fi dára yìí.
Ẹ̀hẹ́n. So mo dẹ̀ jẹ́ ẹni tó fẹ́ràn àdúrà púpọ̀ jù, torí láìsí àwẹ̀ àti àdúrà, gbogbo wọn ń tanra wa ni. Tá bá wo inú ìwé Lúùkù orí 2 yẹn, láti ẹsẹ̀ 18 sí 34, a rí bí Jésù ti ń bu ọlá fún Ọlọ́run níbẹ̀. So ó máa ń wù mí láti wà nínú àdúrà. Mo tiẹ̀ fi àdúrà kún ara mi àti àwẹ̀. So gbogbo nǹkan yẹn ó mú kí n máa gba ìran. Ẹ mọ̀ pé bí èèyàn bá ṣe súnmọ́ Ọlọ́run sí, bẹ́ẹ̀ náà ló ṣe gbádùn Ọlọ́run sí. Ẹni tó jìnnà sí Ọlọ́run ò lè gbádùn Ọlọ́run.
Gbádùn Ọlọ́run.
Ẹni tó súnmọ́ Ọlọ́run ló ń jèrè Ọlọ́run. So àti ẹ̀bùn àti ìpè, gbogbo ẹ̀ ló forí sọra wọn papọ̀.
Èé, ọ̀tọ̀ lẹ̀bùn, Ọ̀tọ̀ nípè, ọ̀tọ̀ wà nígbàlà.
ọ̀tọ̀ ni ìpè.
Ṣé àmọ́ pé àwọn nǹkan mẹ́ta tọ́lọ́run fi bá mi sọ̀rọ̀ ní ọdún bíi mélòó kan sẹ́yìn nìyẹn, nígbà tí mò ń wò pé àti ẹ̀lẹ́bùn iṣẹ́ ìgan ẹ má bọ́ọ̀ mo kàn déédéé bára mi lórí ètò ni o. Èmi ò lẹ́bùn o, mi ò ní ẹ̀bùn kankan, ṣùgbọ́n ọ̀tọ̀ nípè, ọ̀tọ̀ ẹlẹ́bùn, ọ̀tọ̀ nígbàlà. Téèyàn bá ti nígbàlà, a máa ran ìpè lọ́wọ́, a sì mọ jẹ́ kẹ́bùn èèyàn ó fọhùn. Nǹkan tèmi mọ̀ nìyẹn. Mọ́mọ́, láti ìgbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí, kí ni àwọn nǹkan tí torí ṣe rí ìdí mo máa fẹ́ kéèyàn sọ̀rọ̀ nípa ìpè dáadáa, torí àwọn kan ní 30 ọdún lọ́lọ́run fi pè mí, mi ìdán Ọlọ́run lóhùn. Wọ́n á lọ́lọ́run pè mí, mi ò dáhùn. Ẹ dákun, mo fẹ́ àárín yẹn kì í yé mi dáadáa. Ṣé ìgbà tí Ọlọ́run tẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí, Ọlọ́run sọ fún yín, ẹ sì gba ìpè, ẹ sì bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìránṣẹ́ yẹn, ó sì rọrùn bẹ́ẹ̀?
Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ìlàkọjá nínú pè, òun pè fún sùúrù nínú Kristi. Mo la ọ̀pọ̀lọpọ̀ nǹkan kọjá o. Bí mo ṣe kéré, ojú mi rí, èmi ló yẹ kí n kọ ìwé nípa pé ojú rí nínú ìpè. But a dúpẹ́ lọ́wọ́ Kristi Balógun ọkọ̀ wa. A dúpẹ́ lọ́wọ́ ẹni tó pè wá tí ò padà. A dúpẹ́ lọ́wọ́ ẹni tá à ń tẹ̀lé, pàápàá tí mo tún wá jẹ́ obìnrin nínú ìrere. Ó fẹ́ẹ̀ dàbí pé ó nira díẹ̀, ṣùgbọ́n nítorí pé mo ní Kristi, mo mọ ẹni tí mo gbà, mo mọ ẹni tó pè mí, mo dẹ̀ mọ ibi tí mò ń lọ, mo dẹ̀ rí ibi tí mò ń lọ, kò jẹ́ kí n kó ohun gbogbo kún. Mo ka ohun gbogbo kún asán. Ṣé ẹ lọ gómìnà, a mọ̀ gbọ́ pé ẹ lọ sí ọ̀dọ̀ ìyá yìí ló wà, ṣọ́dọ̀ obìnrin ló yẹ kẹ́ ẹ máa lọ ni. Ẹ lọ senator, a gbọ́ wípé ẹ lọ sọ́dọ̀ ìyá yìí ló wà, ṣọ́dọ̀ obìnrin ló yẹ kẹ́ ẹ máa lọ ni. Mo ní ọkùnrin tó yẹ kí n mú yín lọ. Oríṣiríṣiríṣi chọ́ọ̀chì obìnrin, chọ́ọ̀chì obìnrin. A dúpẹ́ pé ihun tí ọkùnrin ṣe, obìnrin náà máa ń ṣe. Olúwa ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àrà àti iṣẹ́ ìyanu. Olóòtú, èmi ò ka ìlàkọjá kún. Ibi tí mò ń lọ ni mò ń wò.
Ta ló tó ọ? Ta ló jù ọ lọ, bàbá? Láyé lọ́run kò sí o. Kò sí alágbára kankan lẹ́yìn Ọlọ́run.
Kò sí o nìkan.
Èmi á mọ̀ pé lálágbára tí ń gbàgbára lọ́wọ́ alágbára, tó ń sọ gbogbo alágbára ayé pátá láìlágbára.
Bá ń tó wá kọ́. Alágbára tó lágbára lórí alágbára, tó ń fi agbára tẹ̀rí agbára lábára ba lábẹ́ agbára ìpè. Alágbára tó lágbára lórí alágbára tí ń fi agbára tẹ̀rí alágbára ba lábẹ́ agbára ìpè.
Alágbára tó lágbára lórí alágbára tó wá ń fi agbára
tẹ̀rí alágbára ba Agbára ìpè.
lábẹ́ ìpè.
Àdìtú ni.
Ṣe rí gbogbo ìgbà tí mo bá pàdé àwọn ọmọ Ọlọ́run tí wọ́n mọ tí wọ́n gbé lọ́wọ́, inú mi á sì mọ́ dùn. Torí àwọn kan tiẹ̀ sọ pé wọ́n ní à kò sí wòlíì mọ́, kò sí pásítọ̀ gidi mọ́, kò sí kinní kan gidi mọ́, kò sí ọmọ Ọlọ́run mọ́. Bẹ́ẹ̀ Jésù tèmi mọ̀, ó wà láàyè. Tí Jésù bá sì wá wà láàyè, á ṣe wá sọ wípé kò sí ọmọ Jésù mọ́. Ṣé gbogbo ayé náà ló ti di dàkúdà ni? A dúpẹ́ pé iṣẹ́ ìránṣẹ́ yẹn ò bàjẹ́ lọ́wọ́ yín. Mọ́mọ́, tá bá sọ pé nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, ọjọ́ wo gan ni ẹ lè sọ pé inú yín dùn jù nínú iṣẹ́ ìránṣẹ́? Ní ṣókí.
Ẹ má jẹ́ ká tanra wa. Kò sí ọjọ́ tí inú ò bàjẹ́, kò sì sí ọjọ́ tí inú ò dùn. Afẹ́fẹ́ ni. Màmá, bó bá ṣe fẹ́ wa ni.
Kábíyèsí Olódùmarè.
Afẹ́fẹ́ ni ìrìn àjò ìpè, bó bá ṣe fẹ́ wa ni. Inú lè dùn látàárọ̀ pé à èmi mo ṣiṣẹ́ ìránṣẹ́. Ẹ wo àwọn ọmọ ẹ̀yìn náà nínú ìwé Matthew, nígbà tí olùgbàlà wa Kristi Jésù tá à ń tẹ̀lé, tí ó rán wọn jáde. Ẹ rí i pé nígbà tí wọ́n dé, Jésù yẹn, ẹ̀mí Ọlọ́run yẹn, ó ṣiṣẹ́ ara ṣiṣẹ́ ìyanu. Wọ́n ní Sátánì gan ṣe kí ni? Ó ń tẹríba fún àwọn, inú wọn dùn, ṣùgbọ́n gbà wọ́n déwájú bàbá.
Ẹ má yọ̀ o.
Ẹ má yọ̀ o. Orí ọ̀fẹ́ lẹ́rí gbà ó, nǹkan wọn yóò lè ṣe láìsí àwẹ̀ àti àdúrà. Mọ̀mọ́ sáwọn tẹ́ ẹ kó jọ, tẹ́ pé gbogbo tọ́rọ́ kọ́bọ̀ tó yẹ kẹ́ ẹ fi jẹ, ẹ fi bọ́ wọn, ẹ fi ràn wọ́n lọ́wọ́.
Tí wòlíì kan tẹ̀mí pè, wòlíì kan tí ìpè wù mí pè, wòlíì kan tó náà fẹ́ gbà kán sá mọ̀ wá, Tó wá pàdé irú àwọn ọmọ tẹ́yìn láàgùn tẹ́ làkàkà lé lórí, tó sì sọ̀rọ̀ kékeré, tó sì fi bí ìrìn àjò yẹn wó.
Kán sá mọ̀ wá.
Ṣé ẹlẹ́wò ni àbí ká máa wo àgbélébùú?
Kí a máa wo Jésù.
Ká máa wo Jésù olùpilẹ̀ṣẹ̀ ìgbàlà wa.
Aláṣepé ìgbàgbọ́ wa. Ibi tí mò ń lọ gan lónìí nìyẹn, kí a máa wo Jésù. Màmá àti bàbá tó ń wò mí lé, ta lẹ̀yin ń wò? Ṣé pásítọ̀ ọjọ́ rẹ nìwọ náà ń wò? Àbáwọn tó yí wa káàkiri tó yẹ pé wọn mọ tí wọ́n gbé lọ́wọ́, ṣé òun lẹ́yìn náà ń wò? Ẹ jẹ́ á wo Jésù. Ẹ jẹ́ á dókè lọ́hùn náà.
Ìbà fọ́lọ́run àwọn bàbá wa, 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 ìbà fọ́lọ́run Abraham, ìbà fọ́lọ́run Isaki, ìbà fọ́lọ́run Israẹli, ìbà fọ́lọ́run àwọn bàbá wa.
Ìbà fọ́lọ́run àwọn bàbá wa. Ìbà fọ́lọ́run àwọn bàbá wa. Ìbà fọ́lọ́run àwọn bàbá wa. Ìbà fọ́lọ́run àwọn bàbá wa. Ìbà fọ́lọ́run Abraham. Ìbà fọ́lọ́run Ísákì. Ìbà fọ́lọ́run Ísírẹ́lì. Ìbà fọ́lọ́run àwọn bàbá wa.
Mojúbà Ọlọ́run Abraham, ẹni tó kà mí máa wọn àyànfẹ́. Ìwé mímọ́ ló fi yé mi, ó lẹ́ni tí mo pè ní mo yàn, ẹni tí mo yàn ni mo ṣe lógo. Mo dúpẹ́ pọ́lọ́run kà mí mọ́ wọn, ìyẹn ló mú mi ronú jinlẹ̀, mo fi bà fọ́lọ́run àwọn bàbá wa.
Ìbà fọ́lọ́run àwọn bàbá wa. Ìbà fọ́lọ́run àwọn bàbá wa.
Ọlọ́run 1930.
Ìbà fọ́lọ́run àwọn bàbá wa.
Orímọládé mojúbà.
Ìbà fọ́lọ́run àwọn bàbá wa.
Àbíyamọ Ọlọ́run mojúbà.
Ìbà fọ́lọ́run Abraham.
Bàbá bàbá.
Ìbà fọ́lọ́run
Ọlọ́run kẹ́ni olówó náà ni.
Ìbà fọ́lọ́run Ísírẹ́lì.
Mojúbà.
Ìbà fọ́lọ́run àwọn bàbá wa.
Haúsá, Ìgbò, Yorùbá, ẹ dìde, ẹ jẹ́ ká lọ fìyìn fún. Haúsá, Ìgbò, Yorùbá, ẹ dìde, ẹ jẹ́ ká lọ fìyìn fún. Ẹ wojú sánmọ̀ kẹrí bó ṣe tóbi tó, ó dá wa sábẹ́rẹ̀ kò jálé wa lórí, ó dáyé sórí omi, omi ò gbáyé lọ, ẹ jẹ́ ká lọ fi ìbà fún ìbà o.
Káàbọ̀ padà sórí ètò kan, ètò kan tí mo pè ní Láti Síónì. Níbi ẹ má gbàgbé, èmi máa ń sọ pé lórí òkè Síónì ní ìdáǹdè àti ìwà mímọ́ yóò gbé wá o. Torí náà palẹ̀ ara rẹ mọ́ láti gba ìdáǹdè lónìí. Mọ́mọ́, tá bá wá ń sọ wípé iṣẹ́ ìránṣẹ́, iṣẹ́ ìránṣẹ́, ṣé ó ṣeé ṣe kéèyàn kàn sọ pé mo gbóhùn Ọlọ́run, mo sì bẹ́ta, mo sì bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́?
Kò rọrùn bẹ́ẹ̀ o. Tó bá jẹ́ pé ìpè Kristi ni, tí í ṣe pé ẹran ara, tàbí bàbá wòlíì tí mò ń tẹ̀lé, bàbá wòlíì tàbí ìyá wòlíì tí mo mọ̀, ó sọ fún mi pé Ọlọ́run pè mí, mo sì bẹ̀rẹ̀ pè. Àti ẹ̀tún dúpẹ́ lọ́wọ́ àwọn kan tó yẹ pé wọ́n ń gbọ́, wọ́n bọ́n ṣe ń gbọ́ yẹn náà, wọ́n sì ń gba fọ́ọ̀mù wọn lọ sẹ́mínárì káàkiri. A dúpẹ́ lọ́wọ́ yẹn. Ṣùgbọ́n tó Ọlọ́run bá pè ẹ́, tó o sì ti confirm ẹ̀ lẹ́nu àwọn bàbá, tàbí pé wọ́n gangan ló gbámú tó ń mì ẹ́ tìtìtìtì, o ní láti padà lọ wá ojú Ọlọ́run. Ohun méjì là, ohun mẹ́ta là ń gbọ́: ohun ènìyàn, ohun ẹran ara àti ohun ẹ̀mí mímọ́. So mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló máa identify pé ṣé ohun ara ló pè mí ni, àbó ohun ènìyàn, àbí ẹ̀mí mímọ́. Tó bá ti jẹ́ pé tẹ̀mí mímọ́ ni, wàá tó padà lọ. Ìbéèrè àkọ́kọ́ tó béèrè lọ́wọ́ ara rẹ̀ àtẹ̀mí mímọ́ ni: ìgbà wo ní bẹ̀rẹ̀, àkókò wo, ibo ní sì ti bẹ̀rẹ̀? So tí a bá ti rí ìdáhùn sí mẹ́tẹ̀ẹ̀ta, ìgbésẹ̀ pè fún ọ pé pàápàá nírú ayé tá a wà yìí, ó pè fún ọ pé kó o lọ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kó o mọ̀ ọ̀rọ̀ Ọlọ́run sí. Ọ̀pọ̀ ń bẹ̀rẹ̀ láì lọ iléèwé nípa ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, pé mo fẹ́ mọ̀ nípa ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti pè mí kí n ṣáà bẹ̀rẹ̀. Ayé ti kọjá bẹ́ẹ̀. O ní láti tẹ̀síwájú lọ síbi tá à ń pè ní sẹ́mínárì. Oríṣiríṣi sẹ́mínárì ló wà, tí Methodist wà, tí Anglican wà, tí Baptist wà, tí CAC wà, tí Deeper Life wà, tí Redeem wà, tí Winners wà.
Ó tiẹ̀ ti pọ̀.
Ó ti pọ̀. Irú èmi sìn, mo lọ ti Winners dáadáa, mo ṣe LCC, mo dẹ̀ ṣe WOB.
Lẹ́yìn ìgbà yẹn, mo lọ síbi kan tó ń pè ní Emmanuel Gospel. Ìgbà tí ò tẹ́ mi lọ́rùn, mo tún padà lọ sí orí òkè bàbá àbíyè lábẹ́ sẹ̀mínárì bàbá wa, Pastor Fúnṣọ́ Àkàndé nílùú Ẹdẹ. Mo sì tún lọ because kò sí àyè tí ìpè tó bá dájú mọ̀mọ́, kì í sí àyè fún ìpè. Ṣùgbọ́n a gbọ́dọ̀ wá àyè fún láti mọ̀ nípa ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Kí lọ́lọ́run sọ nínú ìpè? Báwo mo ṣe lè rìn? Irú àwọn oríṣiríṣi àwọn bàbá wa tán ti ní ìmọ̀ nínú ìpè tí wọ́n sì ti gbé iléèwé kalẹ̀ so láti lọ fún ẹ̀kọ́ yẹn. Ó pè fún kéèyàn ṣe yẹn ju pé Ọlọ́run pè mí, mo dẹ̀ béèrè aláàmọ́ pẹ̀lú mi mọ́ mi. A ní mo ríra mi láàrin ọ̀pọ̀ ènìyàn tí mo bẹ̀rẹ̀ sí ṣe deliverance, ó lajú báyìí, bẹ̀rẹ̀ ṣẹ́ ìránṣẹ́ mi. Ọmọ kékeré a máa ń pẹ̀lú mi, ẹran ara máa ń pẹ̀lú mi, àìníṣẹ́ lọ́wọ́ a máa ń pẹ̀lú mi, ebi ń pa mí a máa ń pẹ̀lú mi, ìpè wù mí a máa ń pẹ̀lú mi. So ó bèsì lórí bí o bá ṣe ìyà tó kọ sí ẹ̀mí mọ́, ẹ̀mí mọ́ ní ó darí rẹ nínú gbogbo.
A jẹ́ wípé Ọlọ́run yìí ó tóbi ju bá àti rò lọ.
Ó tóbi o, ọba tá ò rí.
Ó tóbi o, ó tóbi o, Ọlọ́run àwa ó tóbi o. Màmá, ẹ kú ohùn látàárọ̀.
Yes, ma'am.
A ti ń lọ sí abala tó kányìn lórí ètò yìí, abala bíbá ẹlẹ́dàá rẹ pàdé. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí lé, ó ti kàn yín bẹ́yẹn o. Ẹ ti gbọ́ nǹkan méjì mẹ́ta ni mo dì mú nínú tí màmá sọ. Màmá sọ wípé tó bá yẹ pé Ọlọ́run ló pè ọ́, o gbúdọ̀ wá ìmọ̀ kún ìmọ̀, kò mọ̀ bá di rádaràda tó bá dé gbòòrò. Bẹ́ẹ̀ bá níjọ́ kan lèèyàn kan sọ̀rọ̀ níbì kan, ló bá ní ẹ lọ sínú ìwé Hófínì and Fíníhásì. Ah, ẹ dákun, kò sófínì and Fíníhásì, sórí ló ká ẹ mọ̀ pé sórí ló gbọ́ lẹ́nu àwọn èèyàn, kò mọ Bíbélì dáadáa. So gbogbo ohun tọ́lọ́run ó bá gbélé èèyàn lọ́wọ́, tó ẹ pé lóòótọ́ Ọlọ́run ló pè wá, ẹ jẹ́ á ṣiṣẹ́ tọ̀. Ẹ mọ́ gbàgbé, Bíbélì sọ pé ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ tọ̀ ìpè wa ni. Ká mọ̀ ìpè Ọlọ́run pè wá, ká sì ṣiṣẹ́ tọ̀, ká gba ẹ̀kọ́ kún ìpè, ká má bàa wà lásán. Ẹ jẹ́ lọ sábàlá tó kàn. Nígbà tí màmá ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, màmá sọ wípé ojoojúmọ́ nínú máa ń dùn, ojoojúmọ́ sì nínú máa ń bàjẹ́. Gbólóhùn ìgbàdúrà kan ni mo wá fẹ́ kó o béèrè, gbogbo ojú tó ń wò mí nílé àti dé abala bíbá ẹlẹ́dàá rẹ pàdé. Tó ẹ pé lóòótọ́ ojoojúmọ́ nínú ń dùn, ojoojúmọ́ sì nínú ń bàjẹ́, mo kàn fẹ́ ká béèrè ní pé Olúwa, fún mi ní agbára láti kápá gbogbo àkókò tó bá dé. Torí tí àkókò ìbànújẹ́ bá dé, bọ́ọ̀bà lágbára Ọlọ́run, Ọlọ́run bá ń gbọ́, èèyàn lè lọ pokùnso téèyàn bá ní ohun tó ga jù. Bínú èèyàn bá sì dùn jù, èèyàn lè ṣìyọ̀, téèyàn ó tún ṣìyọ̀. Ẹ mọ̀ pé wọ́n ní ayọ̀ tí àkèrè yọ̀ Lè kán tán.
ló mú kọ́ńtàn.
Ṣùgbọ́n kí ló mọ̀ bá ṣẹlẹ̀, gbogbo ojú tó ń wò mí nílé, mo fẹ́ ká bá Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa jọ̀ọ́, nínú agbára tó fi jẹ́ Ọlọ́run, gbogbo àkókò tí ó dé bá mi nínú ayé tí mo wà yìí, yọ̀ǹda oore ọ̀fẹ́ fún mi láti lè kojú àkókò yẹn. Ṣáà ti ń gbàdúrà lọ́wọ́? Àkókò àdúrà la wà o. Bíbá ẹlẹ́dàá rẹ pàdé, abala kejì láti wà lórí ètò yìí. Àkókò àdúrà ni. Máa bá ẹlẹ́dàá rẹ sọ̀rọ̀ pé Olúwa, gbogbo nǹkan tí ó dé bá mi, àwọn àkókò tí ó dé bá mi nínú ayé yìí, yọ̀ǹda oore ọ̀fẹ́ fún mi kí n lè kojú àkókò yẹn. Fi agbára kọ́nà mi kí n lè kojú àkókò yẹn. Má gbàgbé wípé ẹni tí ò bá ní Jésù kò lè ní agbára o. Agbára tá à ń sọ nínú rẹ̀, agbára nínú Kristi ni. Tó o bá wá tí ìgbà Jésù lólúwa àti olùgbàlà, ó kọ́kọ́ béèrè pé ẹ̀mí mímọ́ wọnú mi, sọ mí di ọmọ, ẹ̀mí àtúnbí kó wọnú wa, kó sọ wá dọmọ. Ó wàá béèrè fún agbára láti kojú gbogbo àkókò. Àkókò ìbí wà, àkókò èrè wà, àkókò ẹkún wà, àkókò ayọ̀ wà, àkókò ìbànújẹ́ wà. Ṣùgbọ́n gbogbo àkókò wọ̀nyí lágbára Ọlọ́run ká. Bẹ̀rẹ̀ sí ní béèrè, bẹ̀rẹ̀ sí ní bá Ọlọ́run sọ̀rọ̀. Olùgbàlà, gbóhùn mi, gbóhùn mi, bàbá, gbóhùn mi, mo wá sọ ọ̀dọ̀ rẹ gbá mi níbi àgbélébù. Èmi ṣẹ̀, ṣùgbọ́n ìwọ kú, ìwọ kú, bàbá, ìwọ kú, fi àánú rẹ pa mí mọ́ níbi àgbélébù. Ṣé o ti ń béèrè fún àánú? Bẹ́ẹ̀ pé àánú a máa ṣògo lórí ìdájọ́. Béèrè fún àánú lórí ayé rẹ, béèrè lórí ìdílé rẹ. Àdúrà wa yóò sì gbà lórúkọ Jésù. Ó ti rí bẹ́ẹ̀, Jésù Olúwa wa. Màmá, àwọn èèyàn ti gbàdúrà nínú ilé, bá mi gbàdúrà fún wọn pé gbogbo àkókò tí àwọn ènìyàn ó là kọjá, okun àti agbára àti iyè tó tó kojú àkókò, kọlọ́run yọ̀ǹda rẹ̀ fáwọn ènìyàn.
Ní orúkọ Jésù tó ṣe iyebíye, bàbá wa tó jẹ́ kí ọjọ́ òní ṣeé ṣe fún wa, gbé ọ̀gá yàn ológun torí pé wọ́n lọ́lọ́run. Mo kó gbogbo àwọn ènìyàn yìí sí ọwọ́ rẹ ní wákàtí ọ̀wọ̀ yìí. Gbogbo ìlàkọjá yòówù kó o máa là kọjá nínú ọkàn rẹ, àti kọ́ nínú ìwé mímọ́ wípé búburú kan kì yóò ṣubú lù ọ́, bẹ́ẹ̀ ni ibi ìdààmú wàhálà kì yóò sánmọ́. Ọlọ́run tó lágbára lórí ìlàkọjá, lórí ogun, Ọlọ́run yẹn ni mo pè sínú ayé rẹ lónìí. Ó yá, kó bí ogun yẹn wó.
Àmín Jésù.
Ní orúkọ Jésù tó ṣe iyebíye, kí ló ń gbomi lójú rẹ?
Lórúkọ Jésù.
Kí ló ń pa ọ́ lẹ́kún náà?
Lórúkọ Jésù.
Kí ló ń bà ọ́ lọ́kàn jẹ́?
Lórúkọ Jésù.
Abó ti fẹ́ padà lẹ́yìn Jésù?
Ah.
Má padà o.
Ẹ̀mí mímọ́.
Orí ọ̀fẹ́ àti agbára láti lè dúró nínú Jésù, ó yá, gbà bẹ́ẹ̀.
Àmín Jésù.
Àní mo tún wí ní ìgbà kẹta wípé ìrìn àjò tí èèyàn rìn tí fi ń jèrè Jésù, tí inú rí ó fi mọ́ dùn ní gbogbo ògbà, ìrànlọ́wọ́ tó fọkàn sí, ìrànlọ́wọ́ òjijì, lórúkọ Jésù, ẹ̀mí mọ́ yọ̀ǹda ẹ̀ fún ọ.
Bàbá. Àmín Jésù.
Ọwọ́ agbára tí ń darapọ̀ mọ́ni, tí ń jẹ́ ká ayé ẹni lóyin, tí ń jẹ́ ká ayé ẹni láyọ̀, ọwọ́ agbára nì tó ṣiṣẹ́ nínú ayé Rúùtù, tó ṣiṣẹ́ nínú ayé Ẹ́sítérì ayaba, tó ṣiṣẹ́ nínú ayé Mọ́dákàì, tó ṣiṣẹ́ nínú ayé bàbá wa Jésù Kristi, ọwọ́ agbára yẹn kó kàn ẹ́ báyìí.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín.
Kí ọwọ́ yẹn bà lé ọ.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà ní fún ọ o, ayọ̀ ní fún ọ o. Jésù ń bẹ láàyè, yóò sì yanjú ọ̀rọ̀ rẹ̀.
A ti gbọ́ ohùn màmá ààyè ló wà lónìí, a sì tún lọ lónìí lórí ètò sí ni màmá. Ká tó lọ lẹ́ẹ̀kan sí, ẹ sọ orúkọ yín, kẹ́ fi fóònù nọ́mbà yín síta. Bàbá rẹni tó fẹ́ pè wá, tó sọ pé a lè fẹ́ bá màmá sọ̀rọ̀, a fẹ́ wá rí màmá, Ògbómọ̀ṣọ́ ni wọ́n fi kalẹ̀ sí, níbi tí Ọlọ́run ti jọba, tí Ọlọ́run ti wà láyé. Màmá, ẹ sọ orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi kò yí padà. Orúkọ mi ni Aya Akínlóye Olúwafúnmiláyọ̀ ọmọ Ìdòwú, láti iléeṣẹ́ ìránṣẹ́ Christ Zion Prayer Ministry, aka Àyè ní Jésù wà, àyè ni ó sì máa wà lọ. Òkè Àánú la fi kalẹ̀ sí ní Fonte area, Ògbómọ̀ṣọ́, Ọ̀yọ́ State, Nigeria.
Àwọn program wo lẹ máa ń ṣe tẹ́lẹ̀ fẹ́ káwọn èèyàn wá?
Program tá a máa ń ṣe pọ̀. Gbogbo ọjọ́ ìsinmi àkọ́kọ́, a máa ń bá Ọlọ́run pàdé. Program yẹn dẹ̀ máa ń le, ó máa ń kún fún ọwọ́ agbára ẹ̀mí mímọ́. Gbogbo ọjọ́ ìṣẹ́gun bí eléyìí, Olúwa ṣẹ́gun fún mi. So gbogbo ọjọ́ ìṣẹ́gun yẹn, a máa ń pàdé láti gbàdúrà ló ní onírúurú ọ̀nà tí a fi lè dojúkọ ogun èṣù nínú ayé wa. Bákan náà, ẹ̀ẹ̀kan ní oṣù, àmọ́ níṣòro ní ọjọ́ àánú tí í ṣe ọjọ́ Wednesday, àmọ́ ìṣòro tèmi ti yanjú. A máa ń bá Ọlọ́run pàdé nírú àkókò yẹn, wákàtí ìyanu lóru. So bẹ́ẹ̀ náà ni gbogbo ọjọ́ Sátidé tí í ṣe ọjọ́ àbámẹ́ta, gbogbo àwọn àbámẹ́ta, àwọn àgbà òkùnkùn lórí ayé rẹ, kó o tó lọ sóde, kó o tó lọ síbi gbogbo ibi tó lọ, a máa ń gbàdúrà o láti bí ogun ẹtì, ogun ayé, ogun èṣù, ogun ọ̀run àpáàdìwò. Ní ọjọ́ ìsinmi nírọ̀lẹ́, wákàtí àti bọ́ Ọlọ́run pàdé, kí lọ́lọ́run ní fún mi, kí ni báwo láyé mi ṣe fẹ́ rí, ǹjẹ́ ìjọba ọ̀run mi dájú? A máa ń ṣe ní gbogbo ìrọ̀lẹ́ ní ọjọ́ Sunday. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Nọ́mbà mi kò yí padà, 080 35 65 55 54.
080 35 65 55 54. Mo kí gbogbo wa lónìí tí a ti ń wò mí. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń wò mí ò ní di. Ẹ jẹ́ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ lórí ètò yìí láti Síónì. Mo kí olóòtú mi, mo kí gbogbo àwọn tá a jọ ṣètò lénìí, pàápàá jùlọ inú ọgbà seminary studio níbẹ̀. Ibẹ̀ láti ṣe ètò tòní. Wọ́n wà níkàlẹ̀, àwọn náà ń gbé sókè tán ń gbé sódò. Lórúkọ Jésù, iléeṣẹ́ ìránṣẹ́ seminary kò ní díbàjẹ́ o. Lórúkọ Jésù, a ò ní ṣiṣẹ́. Èmi ọmọ yín náà ni o, Ọmọṣọlá Ọlọ́minú, tí gbogbo èèyàn mọ̀ sí Ọmọ Síónì. Ẹ mọ́ gbàgbé, màmá ti sọ lẹ́ẹ̀kan, wọ́n ní kẹ́ lọ seminary. Seminary ń pè wọ́n náà tó ń wò mí. Ká pàdé láyọ̀.